Àǹtí Lizzy, Lizzy Anjorin Elizabeth, orúkọ yín yẹn jẹ́ sweet. Àwọn aláìbàárẹ̀ kẹ́yìn ló ń jẹ́ Elizabeth. Kò sí bó ṣe fẹ́ ṣe láyé, tó bá ti bímọ, tó bá ti ń jẹ́ Elizabeth, kò sọgbọ́n ẹ̀, yóò lówó lọ́wọ́, kò sára tó fẹ́ dá sí i. Àǹtí Lizzy, ṣé ìbéèrè question kan lọ́wọ́ yín? Kí ni colour problem yín? Kí ni problem yín gangan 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 tẹ́ ẹ fi jóye? Ẹ bá mi ìfẹ́ pè ní lórúkọ. I don't want to abuse you. Mo máa like kí n máa respect àgbàlagbà, mo máa ń pàgbà lè gan. Mo máa like kí n máa respect àgbàlagbà. Kí ni colour problem yín náà? Because kò yé mi tí nǹkan wá jóye pra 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 ẹbùsẹ̀ ẹni pé tẹ̀tẹ̀lẹ̀ Islamic àbí Islam, ṣé Islamic náà ni àbí Islam? Ẹni ẹ̀ẹ̀kọ́ àwọn ọmọ kékeré ò kì í ṣe tẹ̀tẹ̀lẹ̀, gbàtẹ́ ń ṣe Islam lọmọ kékeré ń ṣe. Ṣé ẹ wà hard up? Ẹ̀yin náà wò nǹkan tẹ̀ ń sọ. Ẹ wọn kì í wọ àbáyà tẹ́tẹ́lẹ̀ ní Nàìjíríà, gbàtẹ́ ní Nàìjíríà wọ́n bẹ̀rẹ̀ sí wọ àbáyà. Ṣé ẹ wà òkè? Ẹ tẹ́ bá ṣe gold kan, tẹ́ bá ti wọ̀ ọ́ náà máa overword. Ẹ ti ẹ̀ dúró ná, èèyàn mélòó ló mọ̀ yìí lẹ́yìn àwa Yorùbá tẹ́ ń sọ Yorùbá tá à ń gbọ́ yìí? Ẹ sọ elédè míì tó mọ̀ yín, ibò míì tí wọ́n ti mọ̀ yín. Saudi tẹ́ ń sọ yìí, wọn ò mọ̀ yín bẹ́ẹ̀. Mo lọ Saudi lẹ́ẹ̀méje, kí lẹ lọ sí Saudi? Ìyẹn kọ́ mo fẹ́ béèrè lọ́wọ́ yín, torí because mo ò ní time àti béèrè yín lọ́wọ́ yín. Ẹ ní ìdá to explain for anybody. Àmọ́ ẹ ṣe wèrè yín wọ̀n bá díẹ̀ díẹ̀ díẹ̀. Ṣé èrè yàn bá yín sọ̀rọ̀ ni? Ẹ dúró ná, ìyẹn Esabod, ẹ bá àǹtí Lizzy sọ̀rọ̀. Ah, ṣé bá mọ yín ni wọ́n tẹ̀ tẹ́lẹ̀? Bọ́dà Láti, ah, Bọ́dà Láti, ẹ dìde sọ̀rọ̀ àǹtí Lizzy, ẹ má jẹ́ kọ́rọ̀ ìkọjá bó ṣe wà. Ah, ah. Ìgbà tó sọ pé ẹgbẹ́ kan lọ́kọ, kò sí kan tó kàn mí. Ah, ṣé ẹni tí ò lọ́kọ ò ní lọ́kọ ni? Àmọ́ bí mo ṣe wá ń rọ̀rọ̀ yín sí nísìnyìí, ó dẹ̀ kẹ́ tí ní problem gan. Ẹ ti ní problem o. Problem yìí ti ń kọjá bá a ṣe rò ó. Ẹ bá ìyẹn Esabod, ọ̀rọ̀ yìí màmá kàn yín. Ọmọ yín mà ní Lizzy. Ah, sorry, ọmọ yín mà láǹtí Lizzy. Because kò yé mi mọ́, kò yé mi mọ́. Oh, what a mess. Ẹ̀yin gbàtẹ́ gboyè Islam làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń ṣe Islam. Ẹ̀bí yín kọ́, wàhálà, ẹ̀bí yín kọ́. Tí ẹ bá lè ṣe, tẹ́ ẹ bá lè ṣe fídíò fún Àlùfùlání, kẹ́ ẹ pariwo wọn síta, kẹ́ ẹ máa bú wọn, ìfọ̀rọ̀dí yín ni. Ẹ̀bí yín kọ́, ọ̀, ẹ̀bí yín kọ́, ọ̀. Kí ló fi ń jẹ́ gbà yẹn náà? Ìyá akínná, ìyá àdínní, àbí kí ló fi ń jẹ́ gbà yẹn?